Ẹ̀hẹ́, ilé ọlọ́jọ́ ìbí yá. Ọláyíwọlá Ahmed Ọlámilékan, congratulations.
Ọmọ ẹgbẹ́ dàgbà o.
Bẹ́ẹ̀ni, Ọláyíwọlá Ahmed Ọlámilékan tuntun jòjòló ọjọ́ sí, ó ti ń dàgbà, ààyè ọpẹ́ ti ń yọ. Alhamdulilayi kẹsíran. Òní ọjọ́ 11 oṣù kẹfà ọdún tí a wà yìí lọ́jọ́ ìbí ẹ̀. We celebrate you, Ahmed. Wàá ṣe ọ̀pọ̀ ọdún láyé, ìyá àti bàbá máa jèrè ẹ̀. A ò wá nífẹ̀ẹ́ ṣe àwátì, kó dàgbà, kó dògbó, kó gbó, kó tọ́. Bihaki Muhammad Rasulullah sallallahu alayhi wa sallam. Ọláyíwọlá Ahmed Ọlámilékan lọ́jọ́ ìbí, ọmọdé òmùní ẹ̀. Ìwọ lọ́mọ ajíbọ̀rọ̀ nílé, ọmọ ajífọlá rọra, ọmọ àlè ìbá ọ̀tá, ọmọ adúró gbẹngbẹng níwájú ogun, ọmọ akọ̀ má gbọ́ tèké, adúró gbẹngbẹng nídìí òdodo. Ìwọ lọ́mọ àràbà ìlú ti ba ẹgbẹ́ rẹ̀ lẹ́rù, omi ńlá ti tẹ̀rí ìkílẹ̀lẹ̀. Akí òkú ewu orí kádùn, ìgbà ọdún tó bá lò lókè èèpẹ̀, ọdún kan ló máa jẹ́ o. Àmín. Small mummy Rahima Ìkẹ́ọlá Lawal ló ń kí ọ lọ́jọ́ ìbí.